Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rìnà nínú Bíbélì sí mi, mọ́ wàá lu bàbá mi wá sí ìyá mi, ìyá méje bí yẹn, àwọn alàgbà mi ń send ẹ̀ sí mi. Mo wá rí alàgbà mi Káyọ̀dé, ó ní mọ̀dẹ́ nìkan kan lóhùn, ó ní lọ sí ìyá mi, kò ní ṣe o.
Ìgbòho sòkú ìyá ẹ̀, ayé gbọ́ ọ̀run mọ̀. Kọ́lọ́n kó mà jẹ́ kọ́mọ re kó gbẹ̀yìn gbogbo wa náà ni lágbára Ọlọ́run. Ẹ màmá tó sì lọ bí àgbáńrè náà, kọ́lọ́n kó tẹ́ mọ̀mọ́ sáfẹ́fẹ́ re. Ẹ olóyè Ìgbòho sọ àwọn ọ̀rọ̀ kan tó wà emotional. Bódẹ̀ tó ṣe wà emotional tó, wọ́n tún fi message ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ni wọ́n tún fi message ránṣẹ́ sí. Ṣùgbọ́n kí wàá lọ́lọ́yè Sunday Ìgbòho tún sọ? Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín o. Ẹ tún súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun o. Ah, Ọlọ́run gbọ́, ó dáa kéèyàn ó ṣe dáadáa o, ó dáa kéèyàn ó ṣe dáadáa o. Béèyàn bá ṣe dáadáa, àtayé yìí náà lèyàn ó ti mọ gbèrè dídá rẹ o. Àtayé lolówó ti mọ jèrè sí ọwọ́ ẹ o. Ẹ wo bó ṣe yẹ olóyè Ìgbòho. Ẹ wò wọ́n, ẹ rí kó yẹ ẹ̀yìn ìyá yẹn gan dáa. Ibi tí ìyá yẹn bá wà báyìí, yóò mọ ṣàdúrà ní. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tojọ́ pọ̀ torólóye sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe gbòógì, tó ní kókó, tó jẹ́ bí message fún gbogbo àwọn ọmọ Yorùbá. Kí ló lóye sọ? Ẹ̀yin èèyàn, mo tún mú wá pé káwọn èèyàn ká tó lè gbọ́ eléyìí, toró tó nǹkan tó yẹ kí gbogbo ọmọ Yorùbá tó yẹ ká gbọ́ òun lélẹ́yìí o.
Pé ó yẹ ká mọ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ká mọ̀ jà fẹ́tọ̀ ara tiwa nìkan. Gbogbo ohun tó ń kójọ yẹn, ọ̀pá kúnjọ́ kan náà ni. Wọ́n wá bà dúkìá mi jẹ́, wọ́n jó gbogbo ilé mi, wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà mọ́tò mi jẹ́. Ṣebí ńgbà tí mo wálé ayé ni mo bá ní mọ́tò yẹn? Mo bá yàwó lé ayé, mo bá ọmọ ń bẹ̀ ni. Mo bá gbogbo dúkìá yẹn, mo bá lé. Mo sọ fún pé kán lọ jó náà náà. Nígbà tí wọ́n kọ́ jó tà kọ́kọ́ ná, ṣé mo bínú ni? Wọ́n ti kọ́kọ́ wá jó kan ná, 17 rooms ló wà ń bẹ̀, kò jìnnà síra wọn. Mi ò tí mo fẹ́ bọ́ọ̀lù ń jà ní ilé ayé ni mo bá àní kí n jàfẹ́tọ̀ àwọn fẹ̀kùnmẹ̀kúnnù, kí n jàfẹ́tọ̀ ọ̀ràn mi, kí ràn mí mọ́ tán, kórúkọ mi wà láéláé. Ìyẹn ṣe pàtàkì. Ẹ lọ, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ lọ jólé yòókù ná. Tí n bá bínú, kọ́lọ̀ ń béèrè lọ́wọ́ mi, mi ní bínú. Àwọn ọmọ tí mo bí ń bẹ́ẹ̀ lu èbó ilé yẹn, wọ́n mọ fi mi ṣe ẹ̀yẹ́ ni kékeré ní bàbá ilé ìkan bí mi pé mọ́tò yẹn kejì kan mọ gbé ṣeré jáde, pé bàbá ikọ́ mọ́tò yẹn ká mọ fi ṣeré lọ skul, kílẹ̀ ń kó kiri gan. Mọ́tò tó máa di pàǹkàrà. Orúkọ rere sàn ju Bíbélì àti abẹ́ wúrà àti. Ẹ jẹ́ ká ní orúkọ rere, ká ní orúkọ rere. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ mi padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bolóṣèlú kankan. Àwọn Fúlàní tí ń bá wa jà gan ńjọ́ tí wà ń jọba Yorùbá ò bínú rí, torí pé mugun ni wá. Àfẹ́sí wọn rí àwọn bàbá nìkan làwọn máa ń fèsì. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ṣé Yorùbá ló wá ní pé kán lọ pa mí nulẹ̀ ni? Ebi Buhari ni. Yorùbá mi ló gbìjà mi lọ́dọ̀ Buhari náà, wọn ò dá sí náà. Ẹ̀rù kálukú ń bẹ̀rù, wọn ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. Nígbà náà, èmi àti Kánú la dìde. Kánú dìde ńlẹ̀ Ìgbò, èmi dìde ní ilẹ̀ Yorùbá. Mo sọ pé wọ́n Nàìjíríà ò lè ṣe kíni o, kò lè wọ́. Orí ìyà tí Fúlàní ń jẹ wá náà la sì wà, àwọn ò tí ì stop. Fúlàní ló ń control ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá àwọn bàbá jàmọ́, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á ṣe wọn láwọn ará pẹ̀lú wọn. Àwọn àgbà tí wọ́n bá jó lóṣèlú, tá a bá fẹ́ kọ́ rẹ̀ wá lọ́wọ́, á pè wọ́n mọ́ra láàfin, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Tó ti yé yín wá yẹn. So Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí gbogbo wa gùn. Ẹ ṣé, mo dúpẹ́, pásítọ̀, ẹ ṣé. But èmi náà kọ́ bọ́dà bẹ́ni pé èmi náà ò fi nǹkan kan lẹ̀. Àwọn ọ̀rẹ́ mi nìkan náà kàn fowó lẹ̀ fún mi ní ₦100,000 ń bẹ̀ yẹn, kémi náà fi ohun tó bá ká ẹ̀ fi kún owó búlọ́ọ̀kù. Àwọn ìjọba Nàìjíríà wọ́n ti ti àkáǹtì mi, ẹ̀yin gbogbo iná ẹ̀lẹ́mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì bà gbogbo dúkìá mi jẹ́. Èmi ò wá bínú yẹn torí pé Ọlọ́run ló ní gbogbo nǹkan yẹn. Ẹ bá wọn fún mi lówó wọ̀nyí, gbogbo tí mò ń ná ń bí àwọn ọmọ òkè ògùn, àwọn ọmọ ńláńlá náà ṣe bó ṣe wù. Àwọn ọmọ Yorùbá káàkiri diaspora, mo kí gbogbo yín. Ìrè dárúkọ yẹn tán ń bí báyìí láti Amẹ́ríkà, láti London, wọ́n gbá káàkiri, wọ́n dẹ̀ dúró tì mí pé yà ò gbọ́dọ̀ jẹ mí. Àwọn náà náwó lé mi lórí tí mo fi jáde nú ẹ̀wọ̀n tí wọ́n gbé mi sí Bẹ̀nẹ̀. Wọn ò stop ná owó yẹn. Gbogbo owó náwó òkú ìyá mi, wọ́n ní mọ́ mi mímí ò ní mì. Tàbá ti bo mọ̀mọ́ mọ́lẹ̀ tán bí ẹ̀rẹ̀ dáná ń bí màálù tí wọ́n pa pa fáwọn náwó bẹ́ẹ̀ ń bàdàn. Màálù táwọn èèyàn rà lẹ́ńbẹ̀ lé ní 12 tí kálukọ́ jẹ lọ́la tá a mú.
Ẹ mọ̀jẹ̀ àṣejẹ̀gbọ́n, mọ̀jẹ̀ àdàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ písù torí pé olówó lèmi náà, tí ò bá sólówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi. Mi ṣe tálákà tó dé pé mo dìde fún ìjà Yorùbá. Big man ni mí. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ iye tí mo fẹ́. Mo ní ìsọ̀rọ̀ owó, àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbowó, kí n gbéra, kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba Ìgbòho, mò ń lọ ọ̀dọ̀ oníbodè of Ìgbòho, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wọ mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dá mi dúró títì, kí n délé kí bàbá sọ pé kí n gbé tirẹ́là sùn kí n mọ́ gbé lọ. Àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lódò. Fúlàní wa ní iṣu Àbújá ló dùn jù, sẹ́pọ́n ti ya wèrè. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security tiwa lẹ̀, ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Mo wá kí àwọn kábíyèsí wa, mo kí bàbá wa Ọ̀ọ̀ni Oníbodè of Ìgbòho, mo dẹ̀ kí kábíyèsí mi. Bó jẹ́ pé bọ́nà ṣe jì òní ni mo fẹ́ mọ fẹ́ràn mi, torí pé ẹni tó bá gbéra láti ibì kan tó wá mi wá sí ìlú Ìgbòho, mo mọ̀ pé ẹnìyẹn fẹ́ràn mi. Ṣé ọ̀nà tíjọba Nàìjíríà ọ̀nà tí láti túnṣe ni mo fẹ́ sọ ni, àbí ìbẹ̀rù pé Fúlàní ń pààyàn gbogbo òkè Ògùn ni mo fẹ́ sọ tí ń dẹ́rù ba gbogbo èèyàn? Táwọn kan bá wá dìde tí wọ́n wá sí pé wọ́n wá bí òkú ìyá mi, ẹ mọ̀ pé ẹ kí n yìn wọ́n. Mo wá kí kábíyèsí mi Olúkòtì of Ìkòtì land. Bó tiẹ̀ jẹ́ pé olóyè kábíyèsí ni mí ní ìlú Kòtì ní Èkìtì, èmi ni Akínrógun of Ìkòtì land, tí mo dẹ̀ ti jẹ́ oyè yẹn ń sìn tí ó ti fẹ́ tó bí n bá ní bùkún á ti fẹ́ tọdún 10 àbọ̀dún 8. Saheed Òṣùpá ló play tí kábíyèsí pè fún mi jọ́ tó ń fi mí joyè, tí bàbá fún lówó gidi pé kó lọ wá play fún olóyè mi. Bó tiẹ̀ jẹ́ pé àìtí ìjagun mẹ́rin, Ọlọ́run ní jẹ́ kí ogun ó kó ìlú Ìpòtì. Mo kí kábíyèsí mi ìlú Àkókó, Ọ̀kà Àkókó ni bàbá ti gbé ọ̀pá àṣẹ wọn ránṣẹ́ pé àgbàlagbà wọn bí táwọn fẹ́ràn Ìgbòho dé, àwọn ò rírí wọn ò dẹ̀ fún àwọn ní àìfì. Àwọn wá rí i pé ìyá Ìgbòho kú, ó fẹ́ sin ìyá ẹ̀ lénìí. Bàbá wa gbé olóyè dìde pẹ̀lú ọ̀pá àṣẹ. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí kábíyèsí ó gùn dáadáa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Asígàngàn láti ìlú Gàngàn. Àwọn ni wọ́n wà ní ẹ̀yìn lọ́hùn yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí ogun Fúlàní kó tún jà yín nílùú Gàngàn mọ́. Ọlọ́run tó lò mí láti ṣẹ́gun fún yín ní ìlú Gàngàn lórí ọ̀rọ̀ Fúlàní kò ní jogun ọjà yín bẹ̀ mọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé màá ní kí pásítọ̀ fàyè gbà mí kí àwọn aráàlú Gàngàn wá mọ oore tí ìlú Ìgbòho ṣe fáwọn kan, wá dúpẹ́ oore yẹn fúnra wọn ń bí. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wá ṣe bẹ́ẹ̀. Ohun táwọn náà bá ṣe fún ṣọ́ọ̀ṣì ìlú Ìgbòho, torí pé ṣọ́ọ̀ṣì yìí náà bí mi sí, náà ti sọ mí lórúkọ. Àwọn bàbá wa Ezekiel, àwọn náà sọ mí lórúkọ bí bàbá mi ṣe sọ fún mi. Torí pé bàbá mi olórìṣà ni wá nínú ilé wa. Bàbá mi Sàǹsí Adéyẹmọ ni ó jẹ́ bí alágbà gbogbo eléégún nílùú Ìgbòho ń bí. Ó sì ní ọdún tí bàbá fi ṣàkóso ìlú Ìgbòho yìí tí àlàáfíà sì wà. Kọ́lọ́n jẹ́ kálàáfíà tó mọ̀ wá nílùú Ìgbòho. Gbọ̀ngbà tí bàbá mi fẹ́ yá mi, ó sì ń ṣe ẹ̀sìn ẹ̀ lọ. Gbà tó wá fẹ́ yàwó lé bàbá mi, ó di Christian. Ó bí èmi, ó bí gbogbo àwa, gbogbo ọmọ rẹ̀ sínú ìgbàgbọ́. A sì ń ṣe ti Christian. Bàbá wa fi ẹ̀sùn kàn mí pé mo níyàwó bíi méjì. Nígbà tó jẹ́ pé àwọn ẹni Ọlọ́run náà nínú Báíbù wọn níyàwó kọ̀ọ̀kan. Tí a bá wá rí ẹni tó níyàwó kan nínú Báíbù, ẹni kí pásọ̀ ṣàlàyé fún mi. Jákọ́bù ò níyàwó kan nínú Bíbélì tí à ń wò yìí. Nígbà tí ẹni Ọlọ́run kan òun fẹ́yàwó, nígbà tó sin gbà tán, tó ṣẹrú tán ní ọ̀dọ̀ àna rẹ̀, ó wá fẹ́yàwó. Ìgbà tó fẹ́yàwó, ìyàwó tó fẹ́ tó láì nínú ọkàn rẹ̀ wọn ò fún. Èyí tó wá jẹ́ àgbà, torí wọ́n pìtàn fún pé inú agboolé tiwa ń bí àgbà ní kọ́kọ́ mọ́ lọ́kọ kí àbúrò tó ní.
Tó bá fẹ́ fẹ́ àbúrò, tó fẹ́ fẹ́ gbọ̀n, ó tún sin gbà ọdún 7. Ó lóun fara mọ́. Ó wá fẹ́ ẹ̀gbọ́n, ó fẹ́ àbúrò. Ìgbà tó fẹ́ ẹ̀gbọ́n tó fẹ́ àbúrò, àbúrò ń bímọ àbí ẹ̀gbọ́n ń bímọ, àbúrò tó nífẹ̀ẹ́ kò bí, torí pé Ọlọ́run lọ́ba alágbára, òun ló sì lọ́mọ lọ́dọ̀. Ó tún wá bẹ lọ́run pé akílódé ẹni tí mo fẹ́ràn yìí ò bímọ? Ọlọ́run ni ó tún bọ́mọ ọ̀dọ̀ rẹ̀ sùn kó lè jẹ́ mẹ́ta. Ó dà pé mẹ́ta ni ó kọ́kọ́ pé kí ẹ kí hallelujah. Ó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ pé ká tẹ̀lé Jésù. Jésù ò tiẹ̀ kúkú níyàwó kankan. Paul tó sì ní ẹ fẹ́ yàwó kan, òun kẹ́ ò tiẹ̀ fẹ́. So kí wàá ní bàbá ń ṣàlẹ́ǹjì mi sí. Nígbà tí Ọlọ́run fún mi ní àkọ́kọ́ tí mo fẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́, tí ẹsẹ̀ rẹ̀ sì da, òun tún fi mí le. Ẹ mọ̀ pé orí lọ́jẹ́ fún mi lọ́dọ̀ Ọlọ́run. Mo tẹ̀lé àwọn òjíṣẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí lùgbò ó bàjẹ́. Bàbá, inú mi dùn sí yín. Ìgbà tí mò ń bá yín sọ̀rọ̀ lórí fóònù mi rí rí, but inú mi máa ń dùn. Bíbélì tí n bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ sí ilé Olúwa, ó ní inú mi máa ń dùn torí pé Christian ni mí. Bíbélì mo sì kà á dáadáa, ó yé mi. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rìnà nínú Bíbélì sí mi, mo wàá lu bàbá mi wá sí ìyá mi, ìyá méje bí yẹn, àwọn alàgbà mi ń sẹ́ǹdì ẹ̀ sí mi. Mo wá rí alàgbà mi Káyọ̀dé, ó ní mọ̀dẹ́ nìkan kan lóhùn, ó ní lọ sí ìyá mi kò ní í ṣe o. Mo dẹ̀ rí pé inú Bíbélì, Mósè ní Olúwa jẹ́ kí n rí ojú rẹ. Bàbá ní kò sí ẹ̀dá tó lè rójú mi tó lè wà láàyè. Ọ̀rọ̀ yẹn wá ń dùn Mósè, ó wá ń gbàdúrà. Bíbélì Olúwa pé kí Mósè pàdé òun ní òkè Síónì pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Bíbélì nígbà tí wọ́n ń lọ, ó ní ìmọ̀lẹ̀ ó ní òkùnkùn sọ, ẹ̀rù bà àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sá padà. Mósè gòkè torí pé òun la fi rán. Ìgbà tí mo ka Bíbélì tó parí, mo wá lọ wá Book of Moses láti rí òdodo ọ̀rọ̀ yẹn. Mósè ní Olúwa jẹ́ kí n rí ẹ. Ó gòkè gẹ́gẹ́ pé alágbára ni. Ìwé Mósè ní kẹtùsẹ̀lẹ̀, ìwé Mósè ní ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀ láti sánmà. Ó ló fọ́ àpáta lẹ́gbẹ̀ẹ́ Mósè gbà, Mósè dákú ni, torí pé kò sí ẹ̀dá tó lè rọ́lọ́run tí ó wà láàyè. Ìwé Mósè ní Mósè dákú fún 40 ọjọ́ àti òru 40 tí ò tají rárá. Ọlọ́run wá sọ fún Gabriel pé lọ pè é dìde kó lè mọ̀ pé àwa lọ́lọ́run. Bíbélì nígbà tí Mósè dìde, ó ní ojú ẹ̀ pọ́n, ó dàbí ẹ̀yẹ ná. Bọ̀ inú ìwé yìí, Bíbélì ní ó rí àkẹ̀yìn sí Ọlọ́run. Bọ̀ ìwé Mósè gangan ní ìmọ́lẹ̀ wá láti sánmọ̀, ó fọ́ àpáta gbá, ó ní Mósè dákú ni. Ọlọ́run ní jẹ́ ká dákú báyìí. Níbi tí ẹ̀yin wá ti rí Ọlọ́run tí yín tó ní mọ́ wá sí ìyá mi, èmi ò mọ̀. Ohun tó dẹ̀ sọ sẹ́yìn tó fi ní mọ́ sí ìyá mi, bẹ́ẹ̀ kẹ́ bá lè bá ń pè é dìde kẹ́ ṣàlàyé fún un. Ìyá mi kú torí ìrònú tèmi. Mo ti sọ fún Ọlọ́run pé mo fẹ́ lọ sin gbogbo ẹni tó bá di ẹranko ní ọjọ́ yẹn tàbí tó ní ó di ejò. Mo ní Ọlọ́run má jẹ́ kó dé yẹn padà. Mo ní gbogbo ìjọba tó bá ní kí n má sin ìyá mi, Ọlọ́run pa wọ́n rẹ́ kí n tó débẹ̀. Ọlọ́run sì gbà fún mi, dá ẹ̀mí mi sí, jẹ́ kí n sin ìyá mi, torí pé abiyamọ ni ìyá mi. Ó wù mí kí n rí ìyá mi kó tó kú, ṣùgbọ́n Ọlọ́run ló ní ẹ̀mí. Tí àsìkò ẹ̀dá bá tó ni ẹ̀dá máa ń kú. Àjẹkọ́ ló ń pààyàn, oṣókọ́ ló ń pààyàn, ẹ gbé sọnù. Èèyàn ò lè dá yẹn pa tí àsìkò òkú ẹ̀dá ò bá tó. Bí ẹ̀mí yẹn bá tọwọ́ èèyàn bọ́, ìmọ̀ sí Ọlọ́run ni. Ìyá mi ẹ̀mí rẹ̀ ò tọwọ́ ẹnìkankan bọ́, ó pè mí fúnra ẹ̀. Ó ní Àdìsá, mo ní mọ̀ mi, ó ní kí ló ń dá ẹ dúró ní Bẹ̀nẹ̀? Mo ní mọ̀ mi, mo ní kò yé mi náà. Ó lóhun tó sọ ni pé tí bàbá Tinubu bá ti wọlé, Buhari lẹ́jọ́ ń jà, Buhari ló ní kí wọ́n lọ pa ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bàbá Tinubu yẹn ti wá wọlé, ṣebí Yorùbá lòun? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní tó bá wálé tó bá pa ẹ́, ìtàn Yorùbá ò ní tán lórúkọ tiẹ̀ náà. Mo ní bẹ́ẹ̀ ni mọ̀ mi. Ó ní tán Akíntọ́lá àtàwólọ́wọ̀ tán. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní máa bọ̀ nílé. Mo ní ẹ bẹ̀nẹ̀gàn òfin mi lẹ̀ kí n wà. Ó ní ṣé mo lẹ́nìkan tí mo lè lọ bá tí ń bọ̀ bá tí wọ́n fi fi ọ lẹ̀? Mo ní mi ò mọ̀. Ó lóun ọ̀lọ́ bọ́ lọ́hùn. Àǹtí mi ló jókòó yẹn, ìtàn bí mi lé nìyẹn.
Mọ́ mi wá pè mí pé inú ń rùn níjọ́ kejì tó bá mi sọ̀rọ̀, ní alẹ́ ẹjọ́ tó bá mi sọ̀rọ̀, ó wá nínú rùn. Wọn nínú rùn yín báwo? Ẹ dé tẹ́ mọ̀ dẹ́rù bá kí kò sọ fún mi kó òun sì kiri. Gbàtọ́ wá nínú rùn, mo wá pe Bọ́lá àbúrò mi, mo ní lọ wo mọ́ mi nulẹ̀ torí ẹ fi ìyá yẹn lẹ̀, ẹ ní tàsí. Ọlọ́dẹ bí ìyá méjì ń bí yẹn sáré lọ, ó lóun ti ń lọ àtọkọ òun. Gbà tó débẹ̀, ó gbé mọ́ mi, ó ní kankan ò sí mọ́ mi pé àwọn ti lọ hospital. Mo ní mọ̀ mi ẹ̀dẹ̀ dẹ́rù bà mí. Wọ́n ní àwọn ti wà ókè. Èló lè oògùn tẹ́ rà? Wọ́n ní 20,000. Mo send owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ fi yòókù sápò ẹ sáà ti ẹ wà pa. Mo wá ń retí call wọn ní àárọ̀ láàárọ̀ kùtù torí mo ń pè mí, Àdìsá ẹ̀yìn kìíní kan. Ó ní torí pé mo máa ń ṣe, ó ní èmi nìkan ni ọmọ tí òun bí tí mo máa ń ṣe mọ́ mi. Ó ní àkọ́bí òun sọ pé ìyá Sunday. Ó ní ẹ̀gbọ́n mi tí òun bí lé náà pé ìyá Sunday. Ọlábòrò mi gan ò ní pè òun ní mọ́ mi. Ó lè mi ọ sọ pé mọ́ mi. Ó nínú wọn àmọ́ ń dùn tó bá ti wá pè mí láàárọ̀, àmọ̀ sí yẹ̀yẹ́ yẹn. Kò wá pè mí. Mo wá pè Bọ́lá pé mò ń pè mọ́ mi, nọ́mbà rẹ̀ ọ̀lọ́. Ó ní mọ́ mi àwọn òsùnmọ́jú o, pé hospital àwọn wà, mọ́ mi ò sọ̀rọ̀ mọ́. Mo ní àá, ó fẹ́ rí mi ní ẹ gbé fóònù fún. Ó ní kò lè sọ̀rọ̀. Mo ní ẹ gbé sí fídíò, ẹ gbé fóònù fún dókítà yẹn. Dókítà, nǹkan kan gbọdọ̀ sí mọ́ mi. Ó ní kò sí nǹkan kan tó ṣe wọ́n. Ó ní bí ìgbà tínú kankan yẹn lásán ni. Ó làwọn dẹ̀ lọ sí scan fún Ológbòmọ̀ṣọ́. Ẹ gbé fóònù fún mọ́ mi kí n rójú ẹ̀. Bọ́lá wa gbé fóònù sí wọn lójú. Mo ní mọ́ mi, ó ní ó ṣe báyìí. Mo ní ṣebí torí tèmi ni ẹsẹ̀ nǹkan inú nǹkan yín tẹ̀ nǹkan ra, mò ń bọ̀ nílé nsìn, ẹ̀yin ẹ̀ dárayá. Ó ṣe báyìí, ó ṣe báyìí. Wọ́n wá pè àkọ́bí wa, àǹtí mi. Mo ní ṣé ẹ ti débẹ̀? Wọ́n làwọn ti débẹ̀. Wọ́n dókítà ni wọ́n gbé wọn lọ sí LAUTECH. Mo ń pè wọ́n ní 5 5 minutes níwájú ilé Ọlọ́run la wà yìí. Mo ń pè wọ́n ní ìṣẹ́jú márùn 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 láti monitor ìyá mi. Ìgbà tí ó fi dé Ògbómọ̀ṣọ́, wọ́n làwọn ti kọjá, àwọn ti fẹ́ wo Ògbómọ̀ṣọ́ báyìí. Ìgbà tó ń dé Ògbómọ̀ṣọ́, tó ń wo LAUTECH lọ́kànkan, àbúrò mi pè mí, ó ń sunkún. Mo ní kí ló ń ṣe ẹ́ tó mọ̀ ń ṣe bí gbogbo àwọn kò gbé fóònù fún mọ́ mi, kò sọ̀rọ̀, ń sàn sunkún. Gbé fẹ́gbọ́n mi tó ń bí mi lé, àǹtíjẹ́l àgbàniwọ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní mọ̀ mi ti kú. Mo ní àbẹ́ ẹ̀ mọ tẹ́ ń ṣe wọ́n àwọn ń ta sọ̀rọ̀, kí lẹ́ ń ṣe gángan báyìí fún ẹ? Gbé fún àǹtálìsì, àǹtálìsì àgbàlagbà ni wọ́n, kí ló ṣẹlẹ̀? Ó ní mọ̀ mi kú. Ah, mọ̀ mi ò lè kú báyẹn, ó dákú ni. Ẹ̀yẹ mọ̀ pé kẹ́ mọ sáré lọ sọ́dọ̀ dókítà yẹn. Mọ̀ ń pè bọ̀dá wọlá kù lẹ́yìn torí òun ní dókítà. Bọ̀dá wa ní ẹni kí ní kí wọ́n mọ gbé ọbọ̀ kíákíákíá pé mọ̀ mi ò lè kú, kí n fọkàn balẹ̀. Ọkàn mi dẹ̀ balẹ̀. Wọ́n wá dọ́dọ̀ bọ̀dá yẹn. Ó ní Sunday mọ́ni, ó ní ìyá rẹ̀ ti kú. Mo á rí i pé Ọlọ́run ni mo ń pa yẹn. Wọ́n wá fi mí lẹ̀ ìjọ kẹta ń bẹ̀ náà. President yẹn náà ta lọ, wọ́n á ní kí wọ́n lọ pè mí wá. Ó ní òun rí i pé ìyá mi kú, òun rí nínú pépà ń sìn nílùú Bẹ̀nẹ̀ ń bí. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ló yọ Ọlọ́run. Ó ní màá máa rò pé ohun tóun ṣe ó dùn mí. Mo ní kò dùn mí torí pé kádàrá mi. Mo ní ẹ̀yin fúnra yín mọ̀ nílùú Bẹ̀nẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ mú mi, èmi àti òun lájọ wà ń bẹ̀. Mo dẹ̀ ń sọ fún un ìgbà tó ṣẹlẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni mo kúrò mbẹ̀. Wájú Ọlọ́run mo wà yìí. Mo sọ fún òun pé láàrin àwọn ọlọ́pàá yìí mo lè lọ ń bì. Mo dẹ̀ lọ, Ọlọ́run gbà fún mi bẹ́ẹ̀. Wọ́n wá kánkọ́fù sóun lọ́wọ́ múlẹ̀, wọ́n fi tàn mí mú padà. Ẹ̀yìn lè filẹ̀. Mo pe òun pé wọ́n ti mú yàyọ́ lẹ̀. Ó ní mo padà lọ bẹ̀, mo filẹ̀ o. Sọmọ pé ọmọ rẹ kọ́wọ́ ẹ̀ ìlú èbó ní dẹ̀ ń gbé, ìjọba lọ kó ọmọ nù ilé o, padà lọ bẹ̀, lọ fara ẹ̀ kalẹ̀, wọ́n ló ń ṣe Yorùbá nìsàn. Mo dẹ̀ wọ́ọ̀nù ẹ ò gbọ́. Ọ bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi lórí fóònù, ọ̀gbọ́dọ̀ fìrọ́pò lẹ́m̀bẹ̀ yẹn o, padà lọ bẹ̀. Mo wá pe àwọn bàbá mi kí wọ́n ní kí n má lọ, kí n má wọrí, àwọn ìyẹnjú ẹ̀. Òun pè mí, gbọ́dọ̀ mọ́ lọ bẹ̀. Ṣé mo fi fọmọbìnrin yẹn lẹ́m̀bẹ̀ yẹn ni? Mo dẹ̀ débẹ̀, mo ní ẹ tú ankọ́f, èmi lẹ̀ ń wá. Wọ́n ń ṣe gàràgàrà. Mo ní ẹ farabalẹ̀, èmi lẹ̀ ń wá. Wọ́n làwọn ò lè tú torí pé òun làwọn fi tàn mí mú. Wọ́n tún wá dè mí mọ́ mi lọ́wọ́, wọ́n tún fi kàn kúkú tí ọwọ́ tiẹ̀, wọ́n gbé mi sínú ọkọ̀. Mo wá ń sọ fóun, mo ní àìmọ̀ ikú lè dé, ẹ tọ́jú ìyá mi. Torí pé ọkùnrin ni mí, tí ò bá sọkùnrin lé mọ́. Níjọ́ tí ń kú, Ọlọ́run lọ́mọ. Mo fọlọ́run tó ní mi búra. Níjọ́ tí ń kú, pásítọ̀, Ọlọ́run ló mọ̀ ọ́n, kò fún ẹnì kankan. Òun ni ò jẹ́ kẹ́rù bà mí láti wá pé mo fẹ́ wá sí. Níjọ́ tí ń kú, Ọlọ́run ló mọ̀. Tí ò bá sọkùnrin lé mọ́, ọkùnrin ni mí. Gbogbo èyí tá à ń pẹ́rọ̀ sọ, tá à ń pẹ́rọ̀ sọ, mò ń bí, mò ń ro ti àwọn ìyàwó mi àtọmọ. Tí n bá mọ̀ pé màá ṣèjẹ̀gbọ́n mi ní bímọ ní fẹ́yàwó. Tí n bá níyàwó, tí n bá lọ́mọ, o lè gba eégún léjú kí n ta anybody láyà.
Ṣùgbọ́n tí n bá fẹ́ jẹ́wọ́ aládìkún tán bí àwọn bàbá mi ṣe bí mi, màá tún wá fa eléyìí fa bírèkì, wọ́n fa bírèkì mi pé àbórí ẹ̀ yìí ni ọ̀wọ́ àwọn ọmọ tó bí dàlẹ̀ ni, kí ló ń ṣe ẹ̀? Ẹ̀yin ní ẹ̀yin lẹ́wẹ́jú lẹ́rù ń bàjọ́ tí ń pọ̀ Ọlọ́run lọ mọ́ ọ́. Ẹ jẹ́ n bínú tán. Mo lọ́rẹ̀ kan bí tí mo ń fa bírèkì mi gan, mi ní dárúkọ ẹ̀, ó máa ń kó bírèkì mi gan. Yóò ní gbogbo ohun tí n bá fẹ́ láyé ń pa owó kí n sọ fóun. Kò fọ́nbù fún mi rí. Tí n bá ní mo need 100 million, láàrin 10 minutes, mo búra níwájú ilé Ọlọ́run wà, yóò wọnú àkáǹtì mi. Láti bíi 15 years ago látijọ́ wà, kò fi mílẹ̀ tí mo ti ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ní fóun náà lẹ̀. Ní orúkọ ìyá mi tó kú ń bí, tẹ fẹ́ bá mi sin lẹ́nìí, màá fún yín ní mọ́tò bọ́ọ̀sì kan. Ẹ ṣe ní ení. Ní orúkọ first wife mi tó dúró yìí, ọmọ tó yọ̀ sí, ọ̀rẹ́ mi kan ní orúkọ tiẹ̀, òun ò fún yín 500,000 nísinsìnyí. Ní orúkọ rọ́pò ń bí, brọ́dà ọ̀rẹ́ mi yẹn tó jẹ́ ẹ̀gbọ́n wa, òun náà ní òun ò fún yín 500,000 nísìn. Ó di mélòó? Sẹ́mo pé ẹni mọ̀mọ́ mi ọ máa ń sọ fún mi dáadáa, ìyá mi ó fẹ́ràn mi gan, èmi náà sì fẹ́ràn ẹ̀. Ọlọ́run rí mi, kò sọ̀rọ̀ tó máa ń sọ fún mi tí mi ń tẹ̀lé. Bàbá mi tó bí mi gangan, Àkàngbé Adéyẹmọ Adétúnjì, ibà ẹ̀ lọ́nà ọ̀run, òun máa ń kí mi láyà gan ni o. Ìgbà tí èmi àti ẹ̀ ń gbé Mọ̀dákẹ́kẹ́, kọ́lọ́fọ̀run káwọn méjèèjì sìn, wọ́n ti kú, àwọn ti gbàgbé pé àwọn wálé ayé rí, wọ́n ti lọ, wọn ò dẹ̀ lè padà wá mọ́, wọ́n á di erùpẹ̀ dandan nìyẹn. Bíbélì ní erùpẹ̀ ní àwa, a ó sì padà di. Kò sí agbára tá a ní láyé, kò sí life champion, correct champion ló wà. My people, kò sí life champion. Gbogbo ohun tó o ní nípò àtúmọ̀mọ̀wé ni o, mo gbé èbó bí wèrè ni o, mo lè ṣègbà ni o, wàá kú ni, wàá di yẹ̀pẹ̀. Tàbá wa rántí ọjọ́ tá a kú ẹ kẹ́rù ọlọ́mọ bà wá, ká lè mọ ọjà fún àwọn mẹ̀kúnnù, ká forúkọ rere sẹ́lẹ̀. Mo tún wá ní ẹnìkan ń bí, ó ti sanwó sínú àkáǹtì church, ó dẹ̀ ní mo dárúkọ òun pé lórúkọ ìyá mi, òun ti ju ẹrù sí àkáǹtì church. Ọlọ́run jẹ́ kí ọmọ rere ọgbẹ̀yìn gbogbo wa. Ọlọ́run jẹ́ kẹ́mi ọmọ rere ọgbẹ̀yìn gbogbo wa. Nísìn mọ̀mọ́ ti gbàgbé pé òun wálé ayé rí ti pẹ́, ààbò mọ́lẹ̀ ọ̀tán nìyẹn. Tábà ti bòyá mọ́lẹ̀ tán, lọ́ba parí làbá túká, àbí? Ṣùgbọ́n Ọlọ́run ò túká pẹ̀lú wa. Ìyẹn ní ká mọ fi sọ́kàn wa ló fi jẹ́ pé.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.